Agent gan pè mí, wọ́n náà ń threaten àwọn dẹ̀ máa take legal action on you. Wá, ìlú olófin ló wà, kò ń ṣe ibi tó ti fi pé olófin o, ìlú olófin gidi ló wà. Ló ń pè mí, tó sọ fún mi lórí phone, "I'm gonna take legal action on you, I'm gonna take legal action on you." Tó bá yẹ pé ilé ni tó sọ fún wa pé "I'm gonna take legal action on you," pẹ̀fú ẹ̀lẹ̀, a máa wò pé kí ni tá a bá dé Ìlọrin, tá a padà wá, àwọn lọ́ọ̀yà yẹn bá tá a bá sórí wọn pọ̀, ìjà dé nìyẹn, gbogbo ẹ̀ máa dàrú ni.
Ah, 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 ah.
Nígbà báwo?
Ah, ah.
Kí ló ṣẹlẹ̀ gan? Ẹ wo, the door is open. Ẹ wo.
Ah.
Irọ́ ni o.
Ah.
Ṣùgbọ́n ó gbóbìnrin wa, ó gbóbìnrin wa, máa fórí gẹ̀ẹ́ lé sílẹ̀kùn.
Ah, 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 baby.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ẹgbóbìnrin wa bí, ẹgbóbìnrin wa. Kí ni jọ? Kí ló kí lè ṣe fún ẹgbóbìnrin wa bí? Kí ló rí obìnrin? Kenny! Ẹgbóbìnrin wa, máa fórí gẹ̀ẹ́ lé sílẹ̀kùn. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ẹgbóbìnrin wa bí, ẹgbóbìnrin wa.